Ìgbẹ́jọ́ èsì ìdìbò ààrẹ, wọn ní INEC ti pa èsì ìdìbò rẹ́ lórí ẹ̀rọ BVAS wọn. Ọ̀rọ̀ ti bẹ́yìn yọ níbi ìgbẹ́jọ́ awuyewuye tó súyọ lórí èsì ìdìbò ààrẹ èyí tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún 2023 yìí. Ọ̀tọ̀ níbi tọ́rọ̀ ẹjọ́ náà tún gbà yọ báyìí pẹ̀lú bí àwọn ògbóǹkangí onímọ̀ ẹ̀rọ tí wọ́n ṣàyẹ̀wò sí ẹ̀rọ ìgbàlódé tí àjọ elétò ìdìbò Independent National Electoral Commission (INEC) lò lásìkò èsì ìdìbò náà. Wọ́n ní ohun táwọn rí ni pé gbogbo èsì ìdìbò ààrẹ tó wà lórí àwọn ẹ̀rọ BVAS kan ní àjọ INEC ti parẹ́ dànù. Wọ́n sì fẹ̀sùn kàn wọ́n pé wọ́n mọ̀ọ́mọ̀ ṣe é láti fi òótọ́ pamọ́ ni. Ọ̀gbẹ́ni Hitler Nwala tó jẹ́ ògbóǹkangí tó mọ tìfun-tẹ̀dọ̀ ẹ̀rọ ìgbàlódé ló kó àwọn ẹ̀rí kan kalẹ̀ lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 22 oṣù kẹfà yìí níwájú ìgbìmọ̀ ẹlẹ́ni márùn-ún tó ń gbọ́ àwọn ẹ̀sùn ọlọ́kan-ò-jọ̀kan èyí tí olùdíje fúnpò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) Alhaji Atiku Abubakar àti ẹgbẹ́ òṣèlú rẹ̀ pè tako àbájáde èsì ìdìbò ọ̀hún tí àjọ INEC kéde pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ní ìbò rẹ̀ tẹ̀wọ̀n jù, òun ló sì yege. Onídàájọ́ Haruna Tsammani ló ṣalága àwọn adájọ́ mẹ́rin yòókù nínú ìgbìmọ̀ tó ń gbọ́ awuyewuye ọ̀hún. Nwala yìí ni ẹlẹ́rìí kẹẹ̀ẹ́dọ́gbọ̀n tí Àtìkù yóò fà kalẹ̀ láti jẹ́rìí gbé àwíjàre rẹ̀ pé Tinubu kò wọlé. Èrú ní gbogbo ìkéde tí INEC ṣe nípa èsì ìdìbò ọ̀hún. Ọkùnrin náà ní àbájáde àyẹ̀wò táwọn ṣe sí ẹ̀rọ Bimodal Voters Accreditation System BVAS 150 fi hàn pé INEC ti tọwọ́ bọ àwọn ẹ̀rọ náà lójú, níṣe ni wọ́n ń ṣe ségesège. Bákan náà lọkùnrin náà tún jẹ́rìí pé èsì àyẹ̀wò tóun àtàwọn ikọ̀ òun ṣe sí ẹ̀rọ BVAS 363, 3,163, tí INEC lò fún ètò ìdìbò ààrẹ ní Àbújá, kò yẹ kí àjọ náà láwọn ti pa àkọsílẹ̀ orí àwọn ẹ̀rọ ọ̀hún rẹ́, torí wọn kò lo àwọn ẹ̀rọ yìí fún ètò ìdìbò gómìnà tó wáyé tẹ̀lé ti ààrẹ ní Àbújá, níwọ̀n bí kò ti sí gómìnà tó ń ṣàkóso ní Àbújá. Àmọ́ ohun táwọn rí ni pé gbogbo àkọsílẹ̀ orí ẹ̀rọ BVAS ní INEC ti parẹ́ ráú. Àmọ́ nígbà tí agbẹjọ́rò àjọ INEC dìde láti béèrè ìbéèrè lọ́wọ́ ẹlẹ́rìí Àtìkù yìí, ó ní kò tọ̀nà bí onímọ̀ ẹ̀rọ náà ṣe gbé àbọ̀ ìwádìí rẹ̀ kárí ìwọ̀nba ẹ̀rọ 120 péré, tó sì ń torí ẹ̀ fẹ̀sùn màgòmágó kan INEC nígbà tó jẹ́ pé ẹ̀rọ táwọn lò fún ètò ìdìbò náà lé lẹ́gbẹ̀rún 3. Ó ní bá a bá fi àìṣedéédé tó wà lórí ẹ̀rọ 120 wéra pẹ̀lú àwọn yòókù, ìdá bíntín tí kò ju ìdá 3.5 ẹ̀rọ táwọn lò lábújá àti ìdá tí kò tó ẹyọ kan rárá ní ìfiwéra pẹ̀lú gbogbo ẹ̀rọ táwọn lò fétò ìdìbò ààrẹ kárí orílẹ̀-èdè yìí ni. Ààrẹ Bọ́lá Tinubu, ẹni tí agbẹjọ́rò rẹ̀ amòfin àgbà Wọlé Ọlánìpẹ̀kun ṣojú fún, àti ẹgbẹ́ APC tí amòfin àgbà ọmọọba Lateef Fagbemi ṣojú fún, sọ fúnlé-ẹjọ́ náà pé kí wọ́n da èsì tí Àtìkù kó kalẹ̀ yìí nù bí omi ìṣanwọ́ ni, torí àṣìṣe gbáà ní gbogbo ẹ̀, ìṣirò kíṣirò lásán ni wọ́n ṣe. Àmọ́ àwọn agbẹjọ́rò PDP, amòfin àgbà Èyítáyọ̀ Jẹ́gẹ́dẹ́ àti amòfin àgbà Chris Uche, ní àwọn ẹ̀rí táwọn kó kalẹ̀ yìí ṣe pàtàkì gidi o, torí òun làwọn yóò fi gbé àwíjàre àti ẹjọ́ táwọn pè náà lẹ́sẹ̀. Wọ́n tún ní yàtọ̀ sí ti ẹ̀rọ BVAS, àwọn ti gba ẹ̀dà fọ́ọ̀mù èsì ìdìbò EC8A láti ìjọba ìbílẹ̀ 20 nípìnlẹ̀ Ògùn, ti ìjọba ìbílẹ̀ 17 láti Ondo, ti ìjọba ìbílẹ̀ 27 láti Jigawa àti ìjọba ìbílẹ̀ 20 láti ìpínlẹ̀ Rivers. Adájọ́ Tsammani ní ọ̀rọ̀ dídá àwọn ẹ̀rí wọ̀nyí nù kò wọlé, torí àwọn ẹ̀rí náà tẹ̀wọ̀n tó, àwọn sì gbọ́dọ̀ yiri ẹ̀ wò. Èyí ló mú kí wọ́n sàmì sáwọn ẹsíbíìtì náà lára, tílé-ẹjọ́ sì gbà wọ́n wọlé. Wọ́n sì sún ìgbẹ́jọ́ sí ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 23 oṣù kẹfà yìí, tí ìrètí wà pé olùpẹ̀jọ́ yóò parí atótónu rẹ̀, táwọn olùjẹ́jọ́ yóò sì bẹ̀rẹ̀ sí fèsì sáwọn ẹ̀sùn ọ̀hún. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.